Tèmi, èwo lẹ ṣe nílé ẹ̀? Gbogbo kíbi tẹ́ tí ń wò mí, mò ń kí yín lọ́lọ́kan òjọ̀kan. Orúkọ tèmi ò yípadà, Múnálá ọmọ Bello òun lorúkọ tèmi. Èmi á máa bá wọn sọ̀rọ̀, ẹ̀yin á sì máa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ ń bìbà yìí lónìí lórí ètò yín, ètò wa, Ó Wà Ńbẹ̀.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́, olólùfẹ́ mi, mo ń gbádùn ẹ, olólùfẹ́, olólùfẹ́ mi, mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, mo gbà tiẹ̀ o, olólùfẹ́. Mi, mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, mo gbà tiẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olólùfẹ́, olólùfẹ́ mi, mo ń gbádùn ẹ, olólùfẹ́, olólùfẹ́ mi, mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́.
Muhammad Jamiu, ẹgbẹ́ rẹ̀ lọ́nà ti yọ Làtífá. Bí bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló mọ gbogbo àwọn àwòsàn resort tí wọ́n ti kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó lọ́wọ́ tó gbọ́wọ́ mú.
الله.
Wàjálà bainakum mawaddatan wa rahma.
وجعل بينكم مودة ورحمة.
Ìfẹ́. Àbá Jamiu, ìfẹ́ tó o ti fẹ́ lẹ́nìí àti tó tẹ̀ sí ríra yín má jẹ́ fẹ́ náà tó o. Torí lára rẹ àtẹ̀sìn, torí lára rẹ tó o fi wù ú, má jẹ́ méjì ó kò bẹ́ẹ̀.
Mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, mo gbà tiẹ̀ o.
Ẹgbẹ́ náà tóbi jàmá. Sàmínà.
Olólùfẹ́ mi, mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, mo gbà tiẹ̀ o.
Ee, ṣàgbẹ́bà! Allah!
Olólùfẹ́ mi, mo kó ẹ̀jẹ̀ o, olólùfẹ́, olólùfẹ́ mi, mo.
Èwo lẹ ṣe mà?
Mo wà okay.
Kí lorúkọ tí yín?
Latifat.
Èwo lẹ̀yin náà ṣe o?
Wà ókè.
Àà, ojú yín ń dán kẹ̀.
Ẹ ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run mọ́ ni.
Ó yá, kí lorúkọ tí yín?
Orúkọ mi ni Jamiu Rasheed.
Kí nìkan tí ẹ rí lára Sister Latifa tẹ́ fi rò pé àwọn gan ló yẹ kẹ́ ẹ not lẹ́nu?
Ẹ àdúpẹ́ fọlọ́run. Mo rí rírí pé ọmọ jẹ́jẹ́, ọmọ tó dẹ̀ kọ́ tó gbẹ̀kọ́.
Ẹ Sister Latifa, tí kí nìkan tẹ́ ẹ rí tẹ́ fi rò pé o bọ́dá Jamiu náà ni o, àwọn náà ni o, àwọn ní ń bá lọ o, kí nìkan tẹ́ ẹ rò débẹ̀?
Mo rí pé ó ní sùúrù, ó dẹ̀ níwà tútù, ó dẹ̀ ní ìforíbalẹ̀, ó dẹ̀ respect àwọn àgbà, kò kí ń ṣe èèyàn tó ṣe jàgídíjàgan, torí ẹ̀ mo ṣe like ẹ̀. Ó dẹ̀ máa ń sin Ọlọ́run dáadáa.
Ó yẹ ẹ̀yin méjèèjì, ó yẹ kiss mi, ẹ peck mi.
Olólùfẹ́ mi, mo kó ẹ̀jẹ̀ o.
Ẹ wo ẹ̀yin tèmi nílé, mo fẹ́ kí ẹ kíra yín kú oríire lénìí nítorí pé kí ni ó wà ń bẹ̀ tí mo mú wá fún yín lónìí. Ó fàkọyọ tẹ́ bá ń gbọ́ gọ̀ǹgọ̀ á sọ. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò. Ó yá, ẹ bá mi káwọn ará lé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, orúkọ mi ò yí padà, Moruf Nọ́fìl aka ọmọ yín ò mẹ́bi.
Mr. Moruf, èmi àti yín kúkú mọ ohun tó gbé wa wá sí bàtà àwọn aráalé náà. Ẹ ti mọ̀ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ yín gan ṣe rọra wo patí yẹn. Nígbà kan wò ó, àjọ wà ń bẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Kò kúkú sí rọ́ńbẹ̀ yàrá ilé ẹ̀yin náà kúkú rí. Ẹ patí táwọn sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, wọ́n fi òótọ́ sí abẹ́ ahọ́n sọ. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí patí yẹn sí?
Ah, party yẹn kọjá bẹ́ẹ̀.
Ah ah.
Party tó ń bá sọ pé party tó ń sọ, àwọn party tó máa ń ṣe tí èèyàn máa tó fi ń wo party ni. Ìyẹn party tá à ń sọ ilé tẹ́yìn ará ilé gan tẹ́yìn ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn, tẹ́yìn bá tó ń fún yín yẹn. Ó kọjá party eléyìí kọjá party tó ń sọ.
Kí onílù mi, kèlèwú ni mo fẹ́. Kèlèwú, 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 kèlèwú. Ah, àlejò mi, mo dúpẹ́ púpọ̀ pé mo tiẹ̀ pè yín wá bí ìpẹ́ dá mi lóhùn. Ẹ wò, high five. Gbàm. Ẹ ó ti wá di lọ́sẹ̀ tó ń bọ̀ tí màá tún mú ó wà ń bẹ̀ tó tún máa fakọyọ ju eléyìí lọ wá fún yín. Ó dìgbà.